Sẹ́ni tó wù, kò sẹ́ni tó wù kó jẹ́ aládàátọ́. Kò sẹ́ni tó wù kó jẹ́ aládàátọ́. Àmọ́ bó bá ti dé, ó ti dénú, pàápàá jùlọ ẹ̀yin obìnrin. Ẹ̀yin obìnrin tẹ̀ ń dọ́mọ tọ́, ẹ tètè máa kọ́ ọmọ yín ní ìlànà Ọlọ́run. Ẹ fi ẹsẹ̀ wọn àti ojú wọn mọ ọ̀nà Ọlọ́run. Nǹkan tí ń rìn nínú ayé lásìkò yìí ó lágbára gan ni o. Ọmọ tójú mẹ́rin tọ́ gan, àdúrà là ń gbà ọ́ ká tó sọ pé ọmọ tójú méjì tọ́. Ọmọ tójú mẹ́rin tọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ò tí ì yanjú. Wèrè ti dì sọ́pọ̀lọpọ̀ ọmọ láyà. Ìwé mímọ́ ní àyọmọdé wèrè dì sí ẹgbàá la fi yọ. Ṣẹ́gbàá rọ̀ wọ́n mọ́ bẹ́ẹ̀ bá gbébọn tọmọ míì gan, ẹ̀ pa mí ni. Ìyẹn ọmọ tójú mẹ́rin tó ká tó sọ pójú méjì. Ọmọ tóbìnrin wá ń dá tọ́ ń kọ́, tàbí tọkùnrin nìkan ń dá tọ́, tóbìnrin mu yìí ń sọ. Ipa ìyá ọ̀tọ̀, ipa bàbá ọ̀tọ̀. Ọ̀pọ̀ àwọn ọmọ yìí ni wọ́n ń yàyàkuyà tí wọ́n sì ń pa àwọn ìyá wọn lẹ́kún. Àfàládà tó bá ráàánú gbà nìkan. Ẹ máa ráàánú gbà lágbára Olódùmarè. Ẹ máa ráàánú gbà, ẹ sì jèrè àwọn ọmọ yín. Àyọmọdé ni wèrè dì sí lóòótọ́ o. Ẹ ò ní sunkún lórí ọmọ. Ẹ tọ́mọ o, Ọlọ́run ó sì bá yín tọ́ wọn. Àmọ́ bọ́mọ bá ń ṣe àwọn nǹkan àṣìṣe kéékèèké, ẹ má fojú àánú wò ó tẹ́ fi bá wí o. Nítorí wípé kékeré là á pé kan rókò. Bá a bá pẹ̀ka àrókò ń kékeré, tó bá dàgbà tán, yóò yalulẹ̀, yóò yalulé, yóò yaluge oko. Agbára ò ní ká mọ́. Ẹbọ kéékèèké ló sì ń gbà láìsàn là. Ẹ tètè máa bá wọn wí ń kékeré lágbára Olódùmarè. Ẹ̀yin aládàátọ́, ẹ jèrè wọn o lágbára Ọlọ́run.